Single mother, we've taken some of them as an outcast. Some of them, we've rendered them useless. Some of them, we've destroyed their life. I believe pé bóyá single mother, tí èèyàn bá ti jẹ́ single mother, kí ló dé ta ṣe hate wọn? Kí ló dé ta ṣe ń disrespect wọn ní society? Kí ló dé ta ṣe lérò wípé wọn kì í ṣe èèyàn? Kí ló dé ta ṣe lérò wípé ẹni tó yẹ ká tì dànù ni wọ́n? Tí èèyàn bá ti jẹ́ single mother lénìí, a dẹ̀ ti gbàgbé wípé gbogbo everybody tẹ́ rí tó jẹ́ single mother yẹn, gbogbo wọn ló jẹ́ pé they were all victim of circumstances. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wọn tí wọ́n fi débẹ̀. Obìnrin tí ó ọkọ ẹ̀ tó fẹ́, within one year, 2 year tó ń ṣe marriage, tó ti bímọ, tọkọ kú ńkọ́, obìnrin yẹn máa di single mother. Ọ̀pọ̀lọpọ̀ wa tiẹ̀ máa ń lérò pé bóyá every single mother tá a rí nígboro níbẹ̀ yẹn àbí tá a rí láyé lénìí, aṣẹ́wó la máa ń pè wọ́n, ẹni tí ò níṣẹ́ la máa ń pè wọ́n. In fact, burden lọ́pọ̀lọpọ̀ a máa ń pè wọ́n, liability la máa ń pè wọ́n. Society doesn't respect them any longer. Ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́. Single mother, àwọn tó jẹ́ single mother yìí, àwọn situation lóríṣiríṣi ló bá oníkálukú. We are not saying that there are no bad one among them, just like bí ẹni tí ò dá ṣe wà nínú àwa tí a kì í ṣe single mother. Àti single father àti single mother, èyíkéyìí tí èèyàn bá lè fall into, wọn kì í ṣe ẹni tí wọ́n jẹ́ ní yẹpẹrẹ. Situation tó bára wọn ni. Ẹlòmíì nínú wọn, nínú very toxic marriage lọ́lọ́run ti save ẹ̀ jáde, ló ti di single mother. Èyí tó fi máa wá di dead mother, ó ti wá di single mother instead of pé kó lè kó lọ kú sínú very very toxic marriage tó ti sá kúrò ńbẹ̀ yẹn. Ẹlòmíì ó sá kúrò nínú marriage ẹ̀ nítorí depression. Ẹlòmíì sá kúrò nínú marriage ẹ̀, àwọn tẹ̀ ń wò ní single mother lénìí, nítorí because of an irresponsible father tí wọ́n bímọ fún àbí irresponsible husband tí wọ́n fẹ́ lọ́kọ. Ìdí lélẹ́yìí tẹ́ fi rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jẹ́ single mother. Kí ló wá dé tọmọ yín bá wá sílé tó ní òun máa rí single mother, òun fẹ́ fẹ́ ẹni yìí, tó lóun fẹ́ fẹ́ single mother? Àwa màmá tá a gbàgbé pé àwa náà lè fall into that same same space lọ́jọ́ kan, àwọn máa go against ẹ̀. Out of all women, why would you pick, about why should you pick a single mother, obìnrin tó ti useless? Àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ wa gan la máa ń ṣe àkóbá fún àwọn single mother. Tí ọmọ yín bá wá sílé, tó bá rí a single mother tó jẹ́ pé bóyá circumstances kan ló lead ẹni, mo mọ story ẹ̀, obìnrin kan, after wọ́n ti bímọ, before kó tó di pé òun àtọkọ ẹ̀ padà wá eventually ṣe marriage. Ìgbà tí ọmọ yìí, she was 22 years old nígbà tó fẹ́ tó ṣe marriage, but after ìgbà tó ṣe marriage tán, wọ́n ti bímọ, just like mo ṣe sọ, kó tó di pé wọ́n ṣe marriage. Ìgbà tó bímọ tán, tó wá padà wá ṣe marriage, a month after ìgbà tí wọ́n tó ṣe marriage tán ni ọkọ yìí fò sánlẹ̀ tó ti kú. Ọmọbìnrin yẹn, ọmọ dáadáa dẹ̀ ni. Ṣé kírú obìnrin bẹ́ẹ̀ máa ń lọ́kọ mọ́? Tọmọ tírú obìnrin bẹ́ẹ̀ bá mú ọmọ yín, tó bá tọmọ yín bá lọ́kùnrin, tó bá múrú ẹ̀ wá sílé wá bá yín, tó ní pé kẹ́ òun fẹ́ fẹ́, kí lẹ máa ṣe, mummy? Kí lẹ máa ṣe, daddy? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn single mother yìí, majority of them, 80% of them, 80% of them ló jẹ́ wípé victim of circumstances ni wọ́n kó tó di pé wọ́n bọ́ sínú situation tó bára wọn yìí. Kò wu àwọn náà pé káwọn náà wà nínú situation yìí. Kò wu àwọn náà pé kí ìgbésí ayé wọn rí báyìí. Kò wu àwọn náà wípé káwọn má wà ní abẹ́ ọkọ àwọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń struggle. They are very very hard working people. They are freedom fighter. They fight for their children. They fight for the freedom of their children. They work too hard. They cry all through the night. Iṣẹ́ odidi èèyàn méjì òun nìkan lọ́pọ̀lọpọ̀ wọn. I've seen single mothers who took charge of their children after they left a very toxic marriage and The many of the children today, three of them were PhD holder. Àwọn tí mò ń sọ yìí, wọ́n wà ní abroad. Three of them, the woman single-handedly trained the children. Three of them, three of the child were PhD holder, masters holder ní ẹni tó ṣe kẹta wọn, òun náà máa gba PhD ẹ̀. Kí ló dé tó jẹ́ pé àwa lérò pé gbogbo obìnrin tó bá ti jẹ́ single mother, society á fẹ́ tì wọ́n dànù? We don't want to hear of anything from them again. We always feel, "Oh, okay, yeah, they don't deserve anything. They are very useless people." I want to change your mind today. Single mothers are not useless. Single mothers are beautiful. Single mothers are special. Single mothers are very intelligent. They show their intelligence through the way they take care of their children. As a single mother out there today, why tó ṣe fẹ́ parẹ́? Why tó ṣe fẹ́ ṣe rẹ̀ léṣe nítorí pé báwọn èèyàn ṣe ń wẹ̀? You are so special. You are so beautiful. You are still going to find that man, that beautiful man, no matter what might have, I mean, come upon you in the past. I want you to know that you are going to meet that man, a special man, a beautiful man that God has destined for you from heaven. You will locate them very, very soon. Single mother, I want to tell you, you are beautiful. Miriam and Ibrahim will say you are beautiful. You deserve to be loved. You deserve to be respected. You deserve to be respected and supported. You are a beautiful. You are a blessing to this society and not a curse to this society. We love you. Single mother, we love you. Thank you.